Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé òní wọ́n ti ń fi èrò àti ìwòye tiwọn hàn lórí ọ̀rọ̀ tó tún jáde lẹ́nu Kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Owóadé, Aláàfin tìlú Ọ̀yọ́, lásìkò tí Kábíyèsí Ẹlẹ́wù-Ẹ̀tù Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n ń jáwé oyè lé ọmọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Barrister Olúwaṣèyí Tinubu, gẹ́gẹ́ bí ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Kí ni kábíyèsí wí? Kí ni kábíyèsí sọ tí ó ń mú kí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó mú kí wọ́n máa fi èrò àti ìwòye tiwọn ṣọwọ́ sí wa lórí rẹ̀? Kí làwọn èèyàn wí? Kí làwọn èèyàn sọ? Gbogbo ẹ̀ náà ni a mú wá fún yín nínú ètò fún tèní. A sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí, kí ọ̀rọ̀ ọ̀hún kó lè bá yé yín. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, tẹ́ ẹ bá wò ó tán, kẹ́yìn náà kẹ́ wá jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín gẹ́gẹ́ bí ó bá ṣe rí lọ́kàn tiyín, lọ́dọ̀ tiyín. Ṣé ẹ gbàgbé wípé mo máa ń sọ lórí ìkànnì yìí wípé èrò kì í papọ̀, ìwòye kì í papọ̀ lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ, wípé bí a sì máa ń fi ojú wo ọ̀rọ̀, òye ọmọ ń sọ̀tọ̀ọ̀tọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Ìdí rèé tá a fi ṣe àgbékalẹ̀ ìkànnì yìí láti jẹ́ pé kẹ́yìn olólùfẹ́ wa kí ẹ máa fi èrò àti ìwòye tiyín, kẹ́ ẹ máa fi ṣọwọ́ sí wa lórí àwọn ọ̀rọ̀ tí ó bá ń lọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Ẹ wá jẹ́ ká mú ohun tí Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, ohun tó wí, ohun tó sọ, tí àwọn èèyàn tó ti ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n ká tó mú wá fún yín, láti àárọ̀ ó ní àwọn èèyàn tí ń text mi tí wọ́n ń béèrè. Ọ̀pọ̀lọpọ̀ pé ìpè yẹn pọ̀ nígbà tí mi ò láǹfààní láti gbé ni wọ́n ń text, tí wọ́n ń sọ wípé wọ́n ń béèrè wípé ṣé lóòótọ́ ni pé Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Àrólé Oòduà, wípé wọ́n fẹ́ fi ọmọ Ìjẹ̀ṣà kan jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà. Èmi náà rí i tí ẹnìkan kọ sójú òpó Facebook, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wà lórí ìkànnì yìí pé a kì í fẹ́ mọ̀mú lómùú, ní tá a bá rí, ní tá a bá gbọ́ tó fìdí múlẹ̀, tẹ́rìí wà fún la mọ́ mú wá fún yín. Èmi náà rí bẹ́yìn náà ṣe rí, ṣùgbọ́n ìròyìn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀. Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ohun tèmi náà rí yẹn. Ohun tí mo rí òní wípé Ọọ̀ni ti ṣetán láti fi bàbá ajagunfẹ̀yìntì kan ní ilẹ̀ Ìjẹ̀ṣà láti fi wọ́n jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Oòduà. Èmi náà gbọ́, mo rí, mi ò tí ì fìdí rẹ̀ múlẹ̀. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, mi ò tí ì lè sọ fún yín. Ṣùgbọ́n tí ìwádìí mi tí ó bá ti débì kan dúró, tí mo dẹ̀ rí dí òkodoro lórí ìròyìn yẹn, màá padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kí ẹ̀yin náà lè mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tí a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. Ẹ má tì lọ o, a sì wà lórí ètò, à ń padà bọ̀.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀. Professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media, níbikíbi.
Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e, gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, bó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, ti sọ pé ọba tó bá wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláàfin nìkan ló láṣẹ o.
láti fi èèyàn jẹ oyè gbogbo nílẹ̀ Yorùbá. Aláàfin Owóadé fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tó ń fi Sẹ́nẹ́tọ̀ Abdulazeez Yari jẹ oyè nílùú Ọ̀yọ́. Lásìkò yìí kan náà ní Kábíyèsí Owóadé fi Ṣèyí Tinubu, ọmọkùnrin Ààrẹ Bọ́lá Tinubu, jẹ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá ní ọjọ́ Àìkú, ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí. Aláàfin Owóadé ó ní fífi èèyàn joyè ó wà nínú àṣà Yorùbá, kì í ṣe ojúsàájú rárá o. Ó ní oyè jíjẹ túmọ̀ sí pé ẹni tó bá joyè níṣẹ́ láti ṣe ni, bí ìgbà tí èèyàn bá bẹ̀yàn níṣẹ́ ó ní fífi èèyàn joyè. Ọba Owóadé ṣàlàyé pé ìtẹ́ Aláàfin ló máa ń pàṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá láti ìgbà wáṣẹ̀ títí di àsìkò tí a wà yìí. Aláàfin ní àwọn ìjọba akónilẹ́rú ilẹ̀ Gẹ̀ẹ́sì àti ìjọba Nàìjíríà lẹ́yìn òmìnira ọdún 1960 náà mọ̀ nípa rẹ̀ wípé Aláàfin nìkan òun ló lágbára káàkiri ilẹ̀ Yorùbá láti fèèyàn joyè tó bá ti jẹ mọ́ ilẹ̀ Yorùbá. Kábíyèsí sọ pé gbogbo oyè tó bá ní ilẹ̀ Yorùbá nínú ló ń ṣojú gbogbo ẹ̀yà Yorùbá pátápátá. Ìdí sì nìyí tí ẹni tó bá wà lórí ìtẹ́ Aláàfin fi gbọ́dọ̀ fáwọn èèyàn jẹ irú oyè bẹ́ẹ̀ tí ọba míì kò sì lágbára láti ṣe bẹ́ẹ̀. Aláàfin fi kún ọ̀rọ̀ rẹ̀ pé onírúurú iṣẹ́ ìwádìí tó fi mọ́ ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà ló fòǹtẹ̀ lu ipò Aláàfin láti fáwọn èèyàn joyè gbogbo nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń tẹ̀síwájú, Aláàfin fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé oyè tó fi Ṣèyí àti Sẹ́nẹ́tọ̀ Yari jẹ gẹ́gẹ́ bí èyí tó ní í ṣe pẹ̀lú ìgboyà, ìfọkànsìn àti iṣẹ́ fáwọn èèyàn ilẹ̀ Yorùbá. Aláàfin Owóadé ní oyè tóun fi dáwọn èèyàn náà lọ́lá yóò jẹ́ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ lè máa ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ó rọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ fi joyè náà láti ṣe pẹ̀lẹ́ o, kí wọ́n sì máa ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe wí, ó ní ìpéjọ wa lónìí ó ju wípé a kàn péjọ lọ o láti ṣe àjọyọ̀ lásán. Ó ní a wà níbí láti fi ìdí ìtàn múlẹ̀ ni. Oyè jíjẹ wà nínú àṣà wa, kì í ṣe pé à ń ṣègbè lẹ́yìn ẹnìkankan. Iṣẹ́ là ń ṣe o, a máa ń ṣe léyìí nígbà tí ìtàn àti àṣà àti ìṣe bá pàdé ara wọn. Ìtẹ́ Aláàfin Ọ̀yọ́ ti pẹ́ nínú ìtàn gẹ́gẹ́ bí ìtẹ́ aláṣẹ. Kódà ìjọba amúnisìn ilẹ̀ Gẹ̀ẹ́sì gan bá ìtẹ́ Aláàfin níbẹ̀ ni gẹ́gẹ́ bí alágbára nílẹ̀ Yorùbá. Ní ọdún 1914, ẹkùn Ọ̀yọ́ ní ẹkùn tó tóbi jùlọ ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba Ọ̀yọ́ pààlà pẹ̀lú Ìlọrin àti Kòǹtàgórà lápá ìlà oòrùn, nígbà tí ó pààlà pẹ̀lú Oǹdó àti Ìjẹ̀bú lápá gúúsù. Bákan náà ni Ọ̀yọ́ tún pààlà pẹ̀lú Dahomey. Aláàfin ní òun kò sọ̀rọ̀ yìí kó lè di àríyànjiyàn, ṣùgbọ́n òun sọ láti fìdí ìtàn múlẹ̀ fáwọn tí kò bá yé ni. Gẹ́gẹ́ bí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ bí wọ́n ṣe sọ ohun tí wọ́n wí, ohun tí wọ́n sọ lásìkò tí wọ́n ń jáwé oyè lé ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu gẹ́gẹ́ bí ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá àti Sẹ́nitọ́ Yari tí wọ́n ń jáwé oyè lé òun náà lórí. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ yìí òun ló ti wá ń fa oríṣiríṣi ọ̀rọ̀ àti awuyewuye ní orí ẹ̀rọ ayélujára. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ, á mú wá fún yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí kábíyèsí ó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Kábíyèsí sì ń sọ ọ̀rọ̀ yẹn tipẹ́ Wípé àníṣe Aláàfin nìkan ló ní agbára láti fi ènìyàn joyè tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá nínú nílẹ̀ Yorùbá. Ní ìbáà jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá o, Aláàfin ló lẹ́tọ̀ọ́ láti fi èèyàn jẹ. Ìbáà ṣe ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá o, Aláàfin ló lè fi èèyàn jẹ. Ìyálóde ilẹ̀ Yorùbá o, Aláàfin nìkan ni. Ìyálájé ilẹ̀ Yorùbá o, Aláàfin nìkan ni. Bọ́bagúnwà ilẹ̀ Yorùbá o, Aláàfin nìkan ni. Èyíkéyìí tó bá ti oyè tó bá ti ní Yorùbá nínú, pé Aláàfin nìkan ló lẹ́tọ̀ọ́ láti fi èèyàn jẹ, torí pé agbára Aláàfin ló tó bẹ́ẹ̀ tí òfin kan sì fi ìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí máa ń sọ tipẹ́ náà nìyẹn. Ilé ìtàn tó wá sọ yìí ló tún wá mú àwọn èèyàn kí wọ́n fi èrò àti òye tiwọn kí wọ́n fi ṣọwọ́ sí wa, gẹ́gẹ́ bí Alóńgẹ́ Òjó bí wọ́n ṣe ṣọwọ́. Wọ́n ní, "Rasheed Iwo, don't teach this man nonsense." Ayọ̀délé Falẹ́yẹ, àwọn ní ohun tí Aláàfin Ọ̀wọ́adé ń sọ ni wípé àwọn ló ní ẹ̀tọ́ láti fi ènìyàn joyè ní ìlú Ọ̀yọ́ àti ìletò tó wà lábẹ́ Ọ̀yọ́. Oyè Ọ̀yọ́ kò dé Ìbàdàn, oyè Ọ̀yọ́ kò dé Àkúrẹ́, oyè Ọ̀yọ́ kò dé Ìjẹ̀bú, oyè Ọ̀yọ́ kò dé Èkìtì, Abẹ́òkúta, Òṣogbo àti àwọn ìlú tó kù káàkiri ilẹ̀ wa. Kábíyèsí Ọ̀wọ́adé, kò sí ohun tó ń jẹ́ Ọ̀yọ́ Empire mọ́. Ẹ jẹ́ kí gbogbo agbára tí ẹ bá ní mọ́ nílùú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ayọ̀délé Falẹ́yẹ nìyẹn. Tẹ̀là Maruf Adeniyi, wọ́n ní òdodo ọ̀rọ̀ ní kábíyèsí sọ o. Those against it should hug transformer or seek knowledge. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Tẹ̀là. Victor Martins, Victoria Martins, ìyá Victoria Martins, àwọn ní kí ló máa ń ṣe máa yìí gan? I don't understand. Gbọ́njúbọ́lá Ọlọ́run ní Sọlá, àwọn ní Mọ̀mọ́rìtì, ìwé ẹ̀rí ọba tó jẹ́ ní ọ́fíìsì gómìnà nílùú Ìbàdàn sọ wípé Aláàfin Ọ̀yọ́, kí wàá ní ìtumọ̀ àwàdà kẹ́ríkẹ́rí tí wọ́n ń gbé jáde láì lè pàṣẹ ní Èkìtì, láì lè pàṣẹ ní Ondo, láì lè pàṣẹ ní Ọ̀ṣun, láì lè pàṣẹ ní Ògùn, Lagos tàbí ìlú Ìbàdàn tó wà lọ́yọ̀ọ́ nítòsí Ọ̀yọ́ gan-an? Ṣé ẹ rí i wípé àìmọ̀ ìwọ̀n ara ẹni ní àkóbá ńlá? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Gbọ́njúbọ́lá Ọlọ́runnísọlá nìyẹn. Timothy Ọ̀dẹ́sànmi, àwọn ní Ọba powers no pass him local government. Síkírù Jimoh, àwọn ní bàbá yìí kò mọ̀ pé ọ̀làjú ti dé, òṣèlú ti gba agbára lọ́wọ́ àwọn ọba. Gbogbo agbára Aláàfin kò ju Ọ̀yọ́ lọ o. Agbára rẹ̀ kò dé Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ sì ni kò dé Ìbàdàn. Bẹ́ẹ̀ ni agbára Aláàfin náà kò dé ìlú Ìbàdàn, kò dé Ògbómọ̀ṣọ́, kò dé, kódà kò dé Ìkirè nítòsí wọn gan. Òjó Bọ́sẹ̀dé, àwọn ní ẹni tó bá ní làákàyè yóò mọ̀ wípé ọpọlọ rẹ̀ kúrú. Ṣebí èèyàn ní bàbá wa Ṣọ̀ún àti Olùbàdàn? Kí ni kókó nǹkan rere tó ti gbé ṣe látìgbà tó ti dé orí ìtẹ́? Àìsáyà Kọ́láwọlé, àwọn ní ìgbéraga ní ṣáájú ìparun, agídí ọkàn ló ń ṣáájú ìṣubú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Àìsáyà nìyẹn. Akíndoyin Stephen, àwọn ní but your certificate of recognition given to you by Makinde stated you are Aláàfin of Ọ̀yọ́. Let's wait and see the film. Ọmọníyì Ọlápẹ́jú, àwọn ní thank God your power don't cover Ekiti. Thank God, I proud to be Ekiti man. Ekemode Olúwafẹ́mi, wọ́n ní thanks to God, I'm Ìjẹ̀ṣà man. Your Ọ̀yọ́ has nothing over my place. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n fi èrò àti ìwòye titi wọn ṣọwọ́ sí wa. Ẹnìkan ìyẹn Bọ́sẹ̀ Aromọláràn, àwọn ní òótọ́ ọ̀rọ̀ ni Aláàfin sọ. Ẹ rí i pé bí mo ṣe máa ń wí, bí mo ṣe máa ń sọ wípé ìwòye kò kí ń papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lójú ta fi máa ń wo ọ̀rọ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí.
Kí wàá ní ìwòye àti èrò titi yín lórí eléyìí tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n tún sọ yìí lásìkò tí wọ́n ń jáwé oyè lé ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúwaṣèyí Tinubu gẹ́gẹ́ bí ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá? Kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín? Kábíyèsí ní Aláàfin nìkan ló lágbára láti fìyàn joyè tó bá ti ní í ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, wípé ọba míì kò lẹ́tọ̀ọ́, kò lágbára rẹ̀, torí pé agbára Aláàfin ló tó bẹ́ẹ̀. Òfin gan-an, ìwé òfin gan sì fọwọ́ sí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á mọ èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tí a bá ti mú tuntun wá fún yín. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tán síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 Blood Tonic, èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ǹjẹ́ wọ́n tiẹ̀ ń làkàkà nípa ọgbẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid, èyí tá a mọ̀ sí oyún ìju, ikùn rẹ̀ gbẹ̀lú yìí. Wọ́n á máa rò bóyá ó máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn ló dẹ̀ ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbá àwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà làìrá bukẹ́ ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa S2 Ultimate Herbal International Limited wà ní number 38 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, àtẹ̀ká wa tó wà ní Asurat Royal Plaza, Asunlẹ̀, Ìbàdàn. Ẹ pè wá láti request fún èyíkéyìí product wa tẹ́ bá fẹ́: 0790153 tàbí 08064000204. Diaspora number wa +353 894982845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
More music.